Ọgbọ́n ti ṣáájú, Asah mà ti dàpọ̀ mú o. Ọmọdékùnrin kan jí bàbá rẹ̀ gbé, mílíọ̀nù 2.5 náírà ló gbà, ₦2.5 million, kó tóó yọ̀ǹda rẹ̀. Àbẹ́ẹ̀ rí nǹkan nínú ayé yìí náà. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Kwara ti fi gbọ́rọ̀ òfin gbé àfúrásì ọ̀daràn ọmọdékùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Issa Nigate, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó jí bàbá rẹ̀ Bàtúrẹ́ Naigbòho gbé nílùú Ìgbòho níjọba ìbílẹ̀ Òrèlópé nípínlẹ̀ Ọ̀yọ́. Ọmọdékùnrin náà ló jí bàbá rẹ̀ gbé tí ó sì tẹ́wọ́ gba mílíọ̀nù 2.5 owó náírà, ₦2.5 million, kó tóó di pé ọmọ náà yọ̀ǹda bàbá rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé àfúrásì ọ̀daràn ọ̀hún ló jẹ́ fífi gbọ́rọ̀ òfin gbé látọwọ́ ikọ̀ ọlọ́pàá ẹ̀ka tó ń gbógun ti ìjínigbé, Anti-Kidnapping Team, lágbègbè ojú ọ̀nà Ìlọrin sí Jẹ̀bà níjọba ìbílẹ̀ Mòro nípínlẹ̀ Kwara. Ọjọ́rùú Wednesday, ọjọ́ 4 oṣù kínní ọdún 2023 yìí ní ọwọ́ ikọ̀ ọlọ́pàá tó ń gbógun ti ìjínigbé tẹ ọmọkùnrin afurasí ọ̀daràn náà. Àtẹ̀jáde kan látẹnu agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Ajayi Òkèsanmí sọ wípé ikọ̀ ọlọ́pàá tó gbógun ti ìjínigbé náà, Anti-Kidnapping Team, ni wọ́n ti ń tọpasẹ̀ afurasí ọ̀daràn ajínigbé náà lágbègbè Kambi níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi gbọ́rọ̀ òfin gbé ọmọkùnrin Issa ọ̀hún lẹ́yìn tí ó ti ṣiṣẹ́ láabi rẹ̀ tán. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà Òkèsanmí sọ wípé ọmọkùnrin Issa náà ti jẹ́wọ́ ìwà ọ̀daràn náà tí ó hù lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tí ikọ̀ ọlọ́pàá náà ṣe fún un. Ó jẹ́wọ́ wípé níṣe lòun lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn méjì mìíràn láti jí bàbá òun gbé, ìyẹn arákùnrin Bàtúrẹ́, tí àwọn sì gba mílíọ̀nù 2.5 owó náírà, ₦2.5 million, fún ìdásílẹ̀ bàbá òun náà tí àwọn jí gbé. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ní ìgbìyànjú tí ń lọ lọ́wọ́ láti fi páńpẹ́ òfin gbé àwọn ọ̀daràn yòókù tí wọ́n lọ́wọ́ nínú ìjínigbé náà, tí ìgbẹ́jọ́ wọn yóò sì jẹ́ gbígbé padà lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti fi ojú àti imú àwọn afurasí ọ̀daràn náà kó kúrúbùsù ata òfin. Ó dáa báun. Ẹ̀yin ènìyàn ọlọ́pọlọ pípé, ibo gan-an ni ayé yìí ń lọ báyìí? Kí ni ká ti pe irú èyí gan-an? Kí ọmọ ó máa jí bàbá rẹ̀ gbé gba owó ìyọ̀ǹda, àbẹ́ẹ̀ rí nǹkan. Àmọ́ ṣá o, tàǹdìtàǹdì la ní kò mọ̀ ọ́ jó, tàǹdìtàǹdì yìí, kí ni ká ti pè é nínú ayé yìí? Lórílẹ̀‐èdè yìí náà la ti gbọ́ tí bàbá tó jí ara rẹ̀ gbé pamọ́ fi gbowó lọ́wọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni obìnrin ìyàwó ilé tóun náà jí ara rẹ̀ gbé pamọ́ fi gba owó lọ́wọ́ ọkọ. Bákan náà lọmọ tó jí ara rẹ̀ gbé fi gba owó lọ́wọ́ àwọn òbí rẹ̀. Onírúurú àwọn ìwà ìbàjẹ́ ló wọ́pọ̀ láwùjọ wa lórílẹ̀‐èdè yìí. Bí àwọn agbésùnmọ̀mí ti ń ṣe tiwọn, bẹ́ẹ̀ ni àwọn ọ̀daràn ìkà ẹni ibi tí ń pọnmọ́ reléèwẹ̀ tó fojú jọ ẹni ire náà pọ̀ jàǹtìrẹrẹ. Ọ̀rẹ́ ò sí mọ́ láwùjọ wa yìí o, ká wá ẹni bá rìn ló kù. Àfi kí Ọlọ́run Ọba ó máa kó wa yọ lọ́wọ́ ẹni tá ò sọ tí ń sọ wá kiri. Ǹjẹ́ kí ni ká ti pe ohun tó ń ṣokùnfà àwọn ìwà ìbàjẹ́ gbogbo wọ̀nyí? Ẹ̀bi ta ni? Ìròyìn gbéyẹ̀wò fún ti àkókò yìí ló ń dé sétígbọ̀ọ́ yín. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín lórí ìkànnì wa Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.